من عذابك سلينا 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 سلينا.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àkúrédè wòyí sáwà náà ti rí ní tá ń pè ní RMQK, òun nìyẹn ní tí wọ́n ń ṣe nù. Ọ̀rá tẹ́wọ́ òòríjó. Islam pàkíyèsí wa, ó bùkátà sí kọ́ ọmọ ẹjọ́ kó tó lè kọ́ ọmọ ọlọ́run, ó bùkátà sátẹ́wọ́ kó tó lè kọ́ ọmọ ló ń ṣe ìbádà fún Allah subhanahu. Ẹ wá gbọ́n tí wọ́n ń pè, ẹ̀gbọ́n tí wọ́n ń dákọ̀ sókọ̀ ọlọ́run nù ni rárá, a kì í sì pé nǹkan míì àfi Allah. Ọlọ́run lèyẹn máa pè wá máa bá bọ̀ díẹ̀díẹ̀. Tó bá wá sí pé ní ọba wa yé mùsùlùmí pé òun ò ní ìdíjó, òun ò ní ìdìlù, gbogbo bàndírì ó kọ́ ọlọ́run ní máa dá bàndírì, ó kìnnìkan ní máa dá, ẹ lọ́ọ́ gbé gẹ́gẹ́, ẹ lọ́ọ́ gbé lù, ẹ dákọ̀ tẹ́ ń dá sí ni òun náà gbóhùn ní jáde. Ẹ wá mú ìlù, ẹ fi lu bàndírì wò, kò ní sí yàtọ̀ ńbẹ. Ẹ̀tàn ní jẹ́ àlàyé musanadi, gbogbo ẹ̀ lápapọ̀ irọ́ ni. Ìran ìlú awọ ni wọ́n ṣe ogun wọn, ara igi ni wọ́n ṣe wọ́n sí. Jáwọn bá bọ̀ díẹ̀díẹ̀ báwọn téèyàn bá ti wá gbàgbọ́, kò ní tàtàrà bàndírì fọ́ọ̀lù sọ́dọ̀ àwọn oníṣẹ̀lí iná yìí. Bẹ́ẹ̀yẹn bá ti mọ̀ kókò sí jónú ìsìláàmù, kò ń tàtàrà àwọn ijó tí ń jó láwọn àsálàtù káàkiri, àwọn ẹgbẹ́ káàkiri wọn, kó wá bọ́ sínú àwọn ṣẹ̀lí iná àwọn ní rùhání wọ̀nyí. Bẹ́ẹ̀yẹn bá ti gbà pé rùhá, gbogbo tó bá wá gbàgbọ́ pẹ̀lú nǹkan báyìí àbí nǹkan míì náà nínú ìgbàgbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Súfì ńlẹ̀ wa, yóò fọ́ọ̀lù síbẹ̀ bíi tanasuhul arwahi wa tajalli. Lẹ́jọ́ mẹ́ta ìbáyìí tó bá lákìyèsí ìkan nínú àwọn ọmọ àwọn àfáà tó lóko lánàá, abadébì kan nígbà ní kòkòrò mọ́rí bẹ́ẹ̀, àfáà kìíní kan ló kó sóhun la báyìí, tàjálì kìíní kan ló wà lára àwọn báyìí, ó lè mọ nígbà tí bàbá àwọn gan pẹ̀lú kóró àwọn nǹkan wọ̀nyí ibi tí mo líìdì sínú. Bẹ́ẹ̀ bá ti nígbàgbọ́ bẹ́ẹ̀ wípé ní àfáà kan lè rìn láti ara kan nígbà tó bá lo bọ́dì tó bọ́dì bá wà nulẹ̀ rẹ̀, ẹ̀mí wa wá jáde, tó tún wá bọ́ sára bọ́dì mi, tó bọ́ sára bọ́dì mi, ń bẹ nínú gbàgbọ́ Sufi Ibrahimiya, Tìjàní Ibrahimiya, ń bẹ nínú tí kò dídí àgbàgbọ́ lóde òní yìí, ń bẹ nínú tí ìkìlàsí àgbàgbọ́. Gbogbo tó wà lè kọ́ gbà á gbọ́ wípé ní ìyẹn máa láwọn ọkọ̀ kan tí yẹn máa ṣe àti wọ́n fi ṣe àlìjànú, àbí tí wọ́n fi pe wọn ní pè àlìjànú fún wọn nígbà náà rọ̀ á níyà ni àdìmí rẹ̀ rèé, àdìtọ́ba sá débi kan, àdìmí rẹ̀ ó jáde sí ọ lọ́ọ́ béèrè sọ́ọ̀tù jíìnì tán máa sà ọ̀làdìmí àbí ọ̀làdìmí ṣe báàbù Yusuf náà máa ń pè wal iyadu billah. Kò sí ní tọ́lọ̀ fi rán níbi tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀. Sọ́ọ̀tù jíìnì fà sọ́ọ̀tù náà Kùránì yẹn wọ́n wàá sà àwọn láwọn kan tó máa fi kún wọn nígbà náà àlìjànú rẹ̀ jẹ́ kí ni o, Àbú Yusufu. Tàbá wá ṣe irú ẹ̀ débì kan, owó tó bá ní kó ṣe tán bá ṣe tán, òun náà wá jáde sí wọn, wọ́n lágrímẹ̀tì wọn níṣẹ́ tí wọ́n mọ̀ràn tí wọ́n mọ̀ jẹ́ fún wọn. Gbogbo náà tó bá gba irú nǹkan bẹ́ẹ̀ gbọ́ àtàwọn nǹkan míì náà, irú àwọn sẹ̀lí náà kò ní jẹ́ tuntun lójú ẹ̀, yóò rí pé ní nǹkan kan náà ni. Tẹ́ ẹ bá gbọ́rọ̀ Musa Musa ìkan nínú àwọn ní RMQK yìí, ó sọ wípé ní bàbá kan lọ nínú àwọn àgbàlagbà ń Súfí, ọlájànú gbé òun sìnàjò wọnú ìsàlẹ̀ omi lọ. Ẹ̀gbọ́n tó sọ, irú àwọn àbáwọn náà nísìnyí ìṣẹ́ táwọn náà mọ̀, àmọ́ dédé bó ṣe yí káwọn náà wí bẹ́ẹ̀. Ẹ rí i pé ní bàbá àwọn àgbàlagbà ń Súfí ni. Ẹ lọ gbọ́n táwọn ọmọ yìí sọ dáadáa, táwọn arábí yìí sọ dáadáa, wọ́n mọ̀ sọ fún mi pé ní ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń bá wọn fún yìí, àwọn Súfì náà ń ṣerú ẹ̀. Tá a bá wá jáde, tá a bá tako Súfì, wọ́n wà nígbà náà tako tí ọ̀dà, àmẹ́yìn wá jáde wọ́n tako àwọn RMQK, ẹ̀ wá nígbà náà wọn ọ̀dọ́ mọ́ tẹ̀ ń ṣe nǹkan nǹkan náà lẹ́jọ́ ń ṣe, ẹ̀ mọ́tàn ayé mọ́. Gbogbo tó bá gbà pé àlìjànú ṣe kí ni, àlìjànú ní kápá láti máa yí kíní kan padà, láti máa ṣe kíní kan, àbáwọn ẹ̀dá kan ń bẹ tó ṣe pé ní wọ́n rí Ọlọ́run wọ̀dé lẹ́vù, Ọlọ́run akó àṣà yìí lé wọn lọ́wọ́, wal iyadu billah, yóò fọ́ọ̀lù sí trap báyìí. Hinduism làwọn ará bí yìí lọ gbé wa lọ́wọ́ ohun tí wọ́n ń pariwo déédéé tí ń bẹnu Hinduism náà nìyẹn. Kámà ń bẹ́ńbẹ́, tanasukh àrùwá ń bẹ́ńbẹ́, wahdatul wujud ń bẹ́ńbẹ́. Ó di nǹkan mélòó tó mọ̀ ká? Ó di nǹkan mẹ́ta. Lẹ́yìn náà, nínú tó wà ń bẹ̀, òun náà ní àtàjálì. So ìtumọ̀ kámà ní wípé ní béèyàn bá lo bọ́dì kan báyìí ní tó bá lò ó, tó bá ní iṣẹ́ tó bá kù tó fẹ́ ṣe inú ayé rẹ̀, yóò padà wáyé wá máa ṣẹ́ ni lọ. Ká ní dáadáa yóò mọ̀ jẹ́ lọ, kálábí yóò mọ̀ jẹ́ lọ. Wá béèrè pé ó súfì òun ọ̀gbádùn nǹkan bẹ́ẹ̀ gbọ́ ìpè ní ṣéwù kan kú, ọbọ̀ sára ṣéwù míì, ìkan tó ń tún kú, ọwọ́ lára kan míì. Kọ́dà lómi gbà ìpè ní ṣé Ibrahim bó ṣe wà wọn ànábì nù, ṣéwù Tìjàní bó ṣe wà wọn ànábì nù, ànábì ní tara bọ́sí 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 káàkiri. Wal iyadhu billah. Bí wọn náà bá ti gbà pé ẹja bùbù tán bẹ ipe ẹja àwọn òun kú bì kan, yóò tún wá lóṣù lọ́sọ ní padà níbi àyìnbọn kan, wọn náà fọ́ọ̀lù sínú nǹkan bẹ́ẹ̀.
Ẹni tó gbà wípé ní àkúdà ayá ń bẹ, òun náà fall sírú bẹ́ẹ̀ kọ́ ya lákèésí. Bọ́ọ̀ bá ti lákèésí, ọ́ fall sínú trap wọn. Ẹja wa padà wá, kí ló gbé wọn jáde lẹ́nu yìí? Ọ̀rọ̀ àfáàmù ní ọ̀kẹ́ táyé bí wọn, táyé tẹnìkan challenge wọn. Mo ti gbọ́ kinní yẹn ṣe tí pé ní àfáà yẹn ń bẹ nínú wọn, àmọ́ èmi yẹn sọ tí ọba dá mi lójú. Nígbà tí wọ́n wá challenge wọn, àwa gbọ́ clarification. Mo wá fẹ́ máa wọn ọ̀rọ̀ kan jáde ńbẹ̀. Àfáà ní nítorí táwọn ti wà, táwọn ti gbọ́njú, àwọn ò lè mọ́ kírun àwọn pé ẹ dákun torí Ọlọ́run, ṣé ìkírun pé ní kí ẹ bọ́ ọmọ pẹ̀lú nǹkan tó yẹn ṣe àníṣọ wà ń bẹ àbó ò sí ń bẹ? Á wọn ò sí ń bẹ o. Kí ni ìdájọ́ àwọn kí lọ́dọ̀ tiẹ̀ náà sójú ọ̀nà wọn wà? Ṣé mùsùlùmí ni wọ́n? Sẹ́lẹ̀sìn ni wọ́n? Àbí wọ́n ti di nǹkan míì? Hinduism ní gbé wá. Ìwọ wò ìgbésí ayé wọn, wọn tí wọ́n ń pèpè sí, wọn tí wọ́n ń bọ nítorí kéwú ẹnu wọn, àbí àwọn ọmọ lẹ́yìn àwọn gúrùgúrù oríṣi asọ́njọ́ òun ní ìmọ̀dára ẹ̀ láàmú. Afáwọn mi ní ọ̀kín nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní pé wíìdí àwọn táwọn máa ń ṣe alukurani àti dàlẹ́lù ni. Subhanallah. Ọ̀ya, nígbà tá ààrẹ wa dé, Ọlọ́run wọn nazzilu minal Qur'an ma huwa shifa, a máa sọ ìwòsàn lẹ̀ nínú alukurani yìí, níjọ́ máa jẹ́ ìwòsàn bá lè mọ̀, àmọ́ fáwọn tó bá jẹ́ mùmínì ni o. Àfáà mùmínì wa gbéra pa òwúrọ̀ tó lóun máa sà, tó máa fi ṣàtìká, tó máa fi ṣe wúrìdí òun kọ̀ wá tó ìwòsàn fún un. Àfáà wa lágbọ́yé ẹ̀sìn Ọlọ́run débi pé ní a kì í lọ́ọ́ bá rọ àwọn báyìí láti gbà wọ́n gbọ́. Ọ̀dà tẹ́ ẹ bá gbà wípé ní ẹ̀yìn sára wọn, kí lẹ wá lọ́bẹ̀? Tẹ́ ẹ bá gbà pé ara wọn kọ́ ni, kí lẹ wá wòsàn lọ́bẹ̀ sí? Ṣé mùsùlùmí ni wọ́n àbí wọ́n ṣe mùsùlùmí? Ṣé tán ń pèpè sí ìsọ̀rọ̀ Islam àbí sọ̀rọ̀ Islam? Ẹja gbọ́ ruhaniya. Ọlọ́run kún ní rọ̀bánì yìí, àwọn kò sí di nǹkan míì, àwọn fi ń bojú ìtẹ̀sẹ̀ Adam sí Adam láfẹ́ kí sẹ́ wọn lọ mùdúrà láfẹ́. Ẹ máa parọ́ fáwọn èèyàn, ẹ máa sásábẹ́ mùdúrà sí Adam. Ẹ jáde tí ẹ sọ Islam ká gbọ́. Ẹ yé máa tanra yín bí ìsàfitì ara yín síbi tó sì sàfitì mẹ́. Ẹ sàfitì ara yín sí Islam kọ́rọ̀ wọn yanjú. Ọmọ adọ́gbọ́n ọ̀rọ̀ wọn àfúyẹ́ lẹ́yìn ìgbẹ́ náà, wọn takò mùdúrà Markaz, wọn takò sí Adam. Ẹ̀sìn Ọlọ́run tí wọ́n ń takò yìí kọ́, ẹ̀sìn Ọlọ́run tí wọn ò bá lọ yìí kọ́. Ẹjẹ́ àmọ̀ sọ́kọ́ mọ́kọ́ rẹ̀. Àfáà ní pé àwọn àgbàlagbà ń lọrin, àdúrà ní kálukú wọn ṣe fóun, òun tó wá débẹ̀ náà, àdúrà náà ṣe fóun. Tọ́ba ṣe pé ní àdúrà àwọn tọ́ba wúlò fáfá yìí, táfà yìí gbàgbọ́, kí lọ́ wá lọ sọ́dọ̀ ọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní wípé ní tọ́ba nígbàgbọ́ pé Ọlọ́run ó gbàdúrà àwọn, kí ló sùn tó dọ̀ àwọn tó lọ bá wọn. Àwọn adébẹ̀ ìyẹn àdúrà náà wọ́n ṣe fóun, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rí yàtọ̀. Subhanallah. Ṣé gbogbo tá a bá ti rí ìwòsàn náà ní ká máa gbàgbé nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ gbàgbé ni àtàwọn táwọn náà ń ṣẹṣẹ̀ líná tán pariwo yìí, àtàfọ́ ọ̀kín àtẹlùmíì náà, àti gbogbo àwọn táwọn náà wá wòsàn síbòmíì, tẹ́ ẹ bá ti wá sídìí tí èso Ọlọ́run àti tọ́lọ̀ gbélẹ̀, ẹ mọ̀ wípé ní ẹ̀ẹ̀sán ṣẹ́ ẹ̀ sì yàtọ̀ sí àwọn tó ń lọ bọ odò Ọ̀ṣun Òṣogbo, àwọn tó ń lọ bọ òkè, tó ń lọ bọ Ṣàngó fún ìwòsàn. Mùsùlùmí tọkàn lọ́rọ̀ yìí ni pé ní gbogbo tí ò bá lè wù kó ṣe ọ́, isbir li rabbika la yutghika balwaka. Ṣe sùúrù fọlọ́wọ́ ọba rẹ̀, àdánwò tó dé bọ̀ ọ̀hún mọ́jọ́ mú ọ nígbẹ̀rù gbẹ̀rí sọlọ́run. Ànábì Ayub alayhi salatu wassalam, bá rẹ̀ òun sì lágbára tó tọ́lọ́run fi record ẹ̀ kalẹ̀ tó ń túbẹ̀ náà kọ́ Ọlọ́run lókè wá fastajabna lahu, ajẹ́pè rẹ̀. Ọlọ́run ó gbàdúrà tiẹ̀ náà. Mọ́ wà débi tọ́lọ́run ọ̀fẹ́, mọ́ wà débi tọ́lọ́run ò sí. Èṣù náà máa tán yẹn, èṣù náà máa parọ́ fún yẹn, èṣù náà máa lóhun náà nígbàlá, mímọ́ lóhun náà níwòsàn mẹ́tàn láti bọ̀ tán rẹ̀ kó mẹ́ẹ̀. Bákan náà, ẹ bá ní béèrè lọ́wọ́ àfáà wípé ní ṣé nípìnlẹ̀ sọ́lẹ̀tọ̀ọ́ kíyàn lọ bí àbí ọ̀lẹ́tọ̀ọ́, sọ́lẹ̀tọ̀ọ́ ká máa wá ìwòsàn síbi tọ́nà sílé wà bí ọ̀lẹ́tọ̀ọ́. Ẹ wá wá fáá títí, ẹ wá sí di ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run. Ẹ lọ gbọ́n tó gbọ́ àwọn ará bí yìí sọ, èmi tó tún sọ sẹ́, kò sí yàtọ̀ láàrin wọn àtàwọn oníṣúfí lọ́pọ̀lọpọ̀ ńlẹ̀ wa, torí tí wọ́n gbàgbọ́ làwọn eléyìí náà gbàgbọ́, wọ́n jọ ń pe rọ̀ wá níyà, wọ́n jọ ń sìn wọn ni. Èwo ni tọ́fúrà ya ìlú tọ́fúrà tìṣù tẹ́yìn ò lè wú jáde táwọn padà ń wú jáde? Rọ́ọ̀kọ̀ ya ìlú táwọn ń wú jáde yìí ní ẹ̀yìn wí pamọ́pamọ́ ni, kò sí yàtọ̀ ńbẹ̀. Ọ̀dà kí ni kútúbà ìsáwákà, kútúbà yàsìn tán máa ń kà láwọn òde àdúrà káàkiri lọ́ọ́ wò owó rọ́ọ̀kọ̀ nǹkan tó jẹ́ mọ́ ya ìlú ìlú ń bẹ́ ń bẹ́. Àáfàá tí ọba láṣìírí tó nírọ̀ àníyàn lẹ́kọ̀ọ́ jáde, kílẹ̀ wá ń takò àwọn eléyìí sí tẹ́ẹ̀lì ìdátọwọ́ yín náà nù. Gbogbo àáfàá tó gbàgbọ́ wípé ní tàjálí ń bẹ, ìmísí ń bẹ látara ẹ̀mí kan sẹ́mi míì, kẹ́mi kan máa pààrọ̀ bọ́dí, ẹ̀mí òkú mọ́.
Tí wọ́n níta yọ àlà láwọn lẹ́kùn kan títí yóò ní, àmọ́ ẹjọ́ wà lórí ìgbàgbọ́ kankan náà ni. Àwọn gbà wípé ẹ̀yin gbà pé ní ẹnìkan bẹ alifardul jami', èèyàn kan ṣoṣo tó ṣe pé ní gbogbo nǹkan ló kó jọ pátápátá. Ṣe bí Amúdá Tìjání kì í nú ọ̀rọ̀ rẹ̀, ó ní alifardul jami' li jami' asma'i kulliha, asma'i dhat wa asma'i sifat, alladhi la yushabihuhu kullu asma' fi ta'thirihi Allahu. Tọ́ba kí fardul jami' fún yín dáwọn lẹ́bù kan, àwọn padà wá jáde, àwọn ń pe ẹ̀mí àgbà wọn lẹ́mìí kan lọ́ga jù, ẹ̀mí kan lẹ́nìkan rí kinní kan. Báwọn àáfàá yín náà ti mọ̀ pé lágbádá kan rí màláìkà, lágbádá kan ẹnìkan yọ sí, lágbádá kan rí kinní kan, làwọn náà ń kílèmù pé ní ẹ̀mí mímọ́ yọ sí olórí àwọn mùsùlùmí. Ẹ lákìyèsí tá a fẹ́ mú jáde ńbẹ̀ nù ni. Àfáwọn mílíọ̀nù kí àwọn wà ń bẹ̀ o, wọn ò sí ń bẹ̀ o. Mùsùlùmí tí ò sí ń bẹ̀ làwọn ń pàkíyèsí rẹ̀. Má jẹ́ kí àdánwò tó bá ọ ẹ́n, má jẹ́ ó sún ọ débi tọ́lọ́wọ́ òpèpè sí díẹ̀, má jẹ́ ó sún ọ débi tó wà lórí ibú. Gbogbo táwọn ilé ìwọ́gà kìíní sí ọrọ̀ ayé lásán, wàláhì kò sí àlìkí àmọ́ ńbẹ, wàláhì kò sí àlìkí àmọ́ ńbẹ, ẹ̀tàn lásán. Sọ́ra fún ẹnu, ẹnu wọn dùn, sọ́ra fún wọn, torí pọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ń gbọ́rọ̀ wọn sọ kéwú jáde lẹ́nu. Ìsìláàmù kọ́ ló ní kéwú o, èdè Lárúbáwá ni. Ọlọ́run fi Ìsìláàmù gbédè kéwú sókè ni. Wá sọ́ra lára tó mọ̀ pè ní kéwú àtẹ̀sìn lára gbogbo ẹni tí wọ́n ń sọ kéwú jáde. Ẹ̀sìn rẹ gbọ́ lọ́dọ̀ Ọlọ́run wí, ànábì rẹ wí. Ọ̀rọ̀ àwọn ọjọ́ alátẹ̀wọ́ yìí, àwọn tó ń pàlẹ̀ jẹ̀nú yìí, ìmọ̀fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nu wọn, kò ní dúpẹ́ fọlọ́run, kò dúpẹ́ fún ànábì, àbí kò tọ́ àṣàtú fún ànábì. Àwọn òkà ìdùnnú náà mọ̀ pé yàrá ọkọ̀ ya ìlú ya kìnnìkan ya ìlú. Subhanallah. Gbogbo àwọn àfáà táwọn náà ṣe ń kọ̀rọ̀ tán ṣe ń kọ̀rọ̀, àwọn eléyìí ti bá yín gbé jáde o. Oríṣiríṣi láwọn àmọ́ ilé àwùjọ wa, kọ́lọ́n kó ṣàánú wa ni. Ṣùkọ́ mọ́ gùn jù, á padà mọ́ bọ̀ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo fẹ́ ráyè wọn díẹ̀. Ọlọ́run kó dá wa sí lórí dáadáa, kó sàlékún ìmọ̀nà fún wa, kó mọ̀ sọ wá nù. Hādhā wa salaamu alaykum wa rahmatullahi wa barakatuh.